Ẹ káàbọ̀ sórí ìkànnì Òòṣà Ńlá TV. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen. Bí ẹ ṣe ń wo gbogbo àwọn fídíò tí à ń mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kan-ò-jọ̀kan, ẹ má gbàgbé láti bá wa like, subscribe, kí ẹ bá wa comment down in the section box below. Bí ẹ ṣe ń ṣe léyìí, ààbò Olódùmarè á wà pẹ̀lú yín o.
Ọmọ ìsìnkẹ́lì náà rí. Màmá májà sọ́nà mi. Májà sọ́nà òun ọkùnrin làkọ̀. Ọkùnrin làbá. Ọmọ gbẹlura, ọmọ tó gbogbo ògùn jẹ. Ògbó mo dákẹ́ mo gbẹlura gẹ́fẹ́. Bàbá Sunday tó mẹ́lẹ́ ní gbogbo mọ̀gán. Àdìsájò gbogbo ó lè tún pẹ̀ kọ́ lọ́wọ́. Ee, ṣàdí gbogbo ẹ̀. Ee, àdó mo sà. Àdó. Ẹ̀rọ ti ti síkẹ́lì ọmọ onílé bí nìkan. Ìbò lè ṣùgbọ́n ohun tẹ́bọ̀ lè ṣe. Ó bá lè ṣùgbọ́n tó lọ́dún ó sì dá. Tó bá lè ṣùgbọ́n gbogbo ayé máa bú sàgbọ̀n. Ó lè kẹ́kọ̀ọ́ tó sọ lọ́fọ̀. Tó ń sọ ìsíkẹ́lì náà. Ọ̀rẹ́ rẹ̀ mi, ọ̀rẹ́ rẹ̀ mo jẹ́ olùdó. Sàmbà. Àdìsá. Ọmọ alábi tó Àdìsá òní mo ṣe. Sunday Àdìsá òní ṣe. Àdìsá. Ọmọ alábi tó Àdìsá òní mo ṣe. Sunday Àdìsá òní ṣe. Májà sọ́dá Sunday rí. Májà sọ́dá ọkùnrin làkọ̀. Ọkùnrin làdá. Ọmọ gbẹlúra. Ọmọ jẹ́ gbogbo ògbó.